Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe é ṣe dáadáa ni mo bá yín. Ṣe rí ẹ̀yin kan, ẹ kì í yé upset mi. Mo dẹ̀ ní láti wá fún yín lésì, láti wá put yín sí place yín. Ṣé orí yín burú ni? Ẹ̀yin kan tẹ̀ ń sọ lórí platform mi pé kí Ọọ̀ni jáde kán wá wípé Ọọ̀ni ò tí ì jáde kó wá sọ pé bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́. Ẹ ya wèrè ni? Ṣé nǹkan ṣe yín ni? Kó wá sọ fún ẹ̀yin wo? Ẹ̀yin wo náà máa wá bá sọ̀rọ̀ pé nǹkan ó rí bẹ́ẹ̀ ni kò rí bẹ́ẹ̀ kọ́? Báwo lẹ ṣe jẹ́? Ta ní kí lórúkọ aṣọ yín nílé aláró? Ta ni bàbá ńlá kú bàbá yín? Ta ló bí yín? Ta ló kọ́ ní jáde kó wá sọ fún yín pé bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́? Ṣé nǹkan ṣe yín ni? Mi ò gbèjà Ọọ̀ni bọ̀, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ni mo dúró. Ṣé nǹkan ṣe yín ni? Kọ́ ni wá sọ fún yín pé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Àwọn ẹ ráwọn ìyàwó tó nífẹ̀ẹ́ ni, èwo làṣàkù nínú wọn? Èwo ni ìyàwó ẹni tó ń sọ̀rọ̀ yìí, wo ló lè kó bàtà ẹsẹ̀ nínú wọn? Ẹ rí àwọn ìyàwó ẹni tó ń sọ̀rọ̀ yìí, èwo ló lè kó bàtà ẹsẹ̀ ìyàwó tí àwọn ìyàwó tó nífẹ̀ẹ́? Èmi mọ̀ kan nínú àwọn ìyàwó Ọ̀ọ̀ni tó win ní Miss Integration, tó jẹ́ pé beauty queen tó win Miss Integration ní Kotonu nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, tó jẹ́ pé ó ti win àwọn beauty pageant tó pọ̀ tí mo mọ̀ dáadáa, jẹ́ pé mo wà níbi Kotonu, kò ṣe pé wọ́n sọ fún mi o, mo wà ní Miss Integration níbi tó ti win. Mi ì fẹ́ dárúkọ ẹ̀ ní, tó bá gbọ́ nǹkan tí mo ń sọ, àmọ́ nǹkan tí mo mean. First one tó máa kọ́kọ́ ṣe ní Kotonu gbà yẹn, òun ló win ẹ̀, tó wà lára àwọn ìyàwó tí Ọọ̀ni fẹ́. Ẹni kọ́ ni ẹ sọ lórí platform, ẹ tí ì rí ẹni tó kúkú accuse kò tí ì jáde kó wá sọ pé bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀, kókóró gbá lẹ́nu yín kó wá sọ fún ẹ̀yin ta ni, ta ni yín? Báwo lẹ ṣe jẹ́? Ta ló bí yín? Ta ni bàbá ńlá kú bàbá yín? Apology wo lọ níhò yín? Tẹ bá jọ wà lórí street kan tó jọba, wàhálà tí yín nìyẹn. Bọ́ọ̀bá ní ọba Yorùbá ni, àwọn gan ò ní fẹ́ ṣe fi irú aṣọ bẹ́ẹ̀ ṣòro. Àwọn gan ò ní fẹ́ jẹ́ kó jòjò bẹ́ẹ̀ kó ṣọmọ lọ́wọ́ àwọn. Àwọn gógó ò ní tó bẹ́ẹ̀ kan ṣe bẹ́ẹ̀ tó. Ẹ má bínú kábíyèsí, àwọn gan ò gbúdọ̀ ṣe bẹ́ẹ̀. Àwọn òun ṣọmọ àlè Yorùbá, àwọn ò gbúdọ̀ tán mọ̀. Àwọn náà mọ̀ pé táwọn bá ṣe bẹ́ẹ̀, àwọn tójú Oòduà mọ́lẹ̀, àwọn jẹ́ fẹ́ jẹ́ kórí adé sùn ta ni. Wọ́n wá wá bọ́ síta, wọ́n wá dé ẹ̀yìn ta ni lóhùn, wọ́n wá fún ẹ̀yìn ta ni lésì pé bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́. Ẹ̀yin wo? Ta ni yín? Kí lorúkọ aṣọ yín nílé aláró? Kí ni múdà yín lè dà? Ta ni yín láti sọ pé kọ́ ni wàá máa bá yín sọ̀rọ̀, kó wàá máa dá yín lóhùn pé bẹ́ẹ̀ ló nǹkan tí ọba Olúwo sọ, bẹ́ẹ̀ ló ṣe rí, bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí? Ta ni yín? Ẹ̀yin ta ni? Ta ló bí yín? Lulẹ̀ wo lẹ ti jáde? Bó lẹ ti ṣàn wá kí odidi ọba aládé wá jáde, first class king ọba Yorùbá? Òkè òdòdó náà ni iyì lọ́ba ń forí bíbẹ́ ṣe ìní ọba kọ kì í mẹ̀jẹ̀. Ó fà díẹ̀ ya ó yes, ó fà ya náà ni. Ẹ lọ pọlọ́pàá àbí kẹ lọ mọ́ lọ́n so. Ọba ba lórí ohun gbogbo. Ó fẹ́, ó fẹ́ nìyẹn, ó ti balẹ̀. Yes, ara agbára tó bá ní nìyẹn ní kó wá máa dá ẹ̀yin ta ni lóhùn. Ẹ̀yin tẹ́ ń sọ lórí platform pé ẹ kúkú sọ ẹ, èwo ni tiẹ̀ yín kẹ́ni tó sọ fún kò tí sọ pé bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́, sọ pé bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́ fún ẹ̀yin wo? Ẹ̀yin ta ni? Ta ni yín? Ńbo lẹ ti jábọ̀ tẹ́ lókù lọ́rùn? Apology wo lọ ní oh anybody? Ta ni ẹ̀tọ́ sí Elédùwà tó yan sípò? Ta ni yín? Tọ́ba làṣẹ. Kábíyèsí, ẹwẹ̀ síbi tó bá wù yín. Kámbèlèté, àwọn àṣàkù wo lẹ rí nínú ìyàwó ẹ̀? Àwọn wo lẹ rí tó jẹ́ kinní nínú ìyàwó wọn? Débi tẹ́ máa wá ní kó wá wá bọ́ síta, kọ́ ní bọ́ síta kó wá máa dáyàn ẹ ó rí bẹ́ẹ̀, mo mú ìyàwó ẹ̀ lóòótọ́ ni, mo mú ìyàwó ẹ̀ lóòótọ́ ni, mo mú ìyàwó. Orí yín ti burú bí orí tó ń léwèrè, tó ń léwèrè, eégún tó ń léwèrè. Ẹ máa tiẹ̀ kára yín kún lórí ìkànnì yìí o. Ẹ má lọ wáṣẹ́ ṣe, ẹ lọ wáṣẹ́ ṣe kẹrò bóyá orí Facebook career ni. Facebook kò kí ń ṣe career.
Ẹ má lọ wá ṣẹ̀ṣẹ̀, ẹ̀yin olórí burúkú, kẹ́ dúró pé kẹ́ dúró fún ọba tó máa wá sọ fún yín pé bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́. Onígàn ò gbúdọ̀ ṣe bẹ́ẹ̀. Àwọn náà ò ní ṣe bẹ́ẹ̀, àwọn náà ò ní ṣe bẹ́ẹ̀. Akéré lójú fi kùn ṣàgbà, wọn ò gbúdọ̀ ṣe bẹ́ẹ̀, wọn ò ní ṣe bẹ́ẹ̀. Bọ́sà wa bá ta ni, ẹ̀yin wo àti ta ni ta ni? Kábíyèsí o, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, káṣẹ pẹ́ lẹ́nu. Láwọn náà bá ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá wa náà tún sọ̀rọ̀ dá ẹ̀yin wo lóhùn. Kóró gbá, kóró gbá, kóró gbá lẹ́nu yín. Ẹ̀yin tẹ́ ní kò sọ pé bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́, kó ya, kó kẹ́nu yín ya dé pàkọ́. Kẹ má jẹ́ kí n sọ pé kí Odùduwà kó àtẹ̀wọ̀n ọ̀rọ̀ nífẹ̀ẹ́ kó fi igi Odùduwà gbá yín lẹ́nu dànù. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń rò pé kó bọ́ síta wá sọ pé ta ni fún ta ni.